Ẹ káàbọ̀ padà sí ìkànnì. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn obìnrin takuntakun tí ó jẹ́ igi lẹ́yìn ọgbà fún àwọn ìràwọ̀ òṣèré wa. Kí ó tó di pé òkìkí dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àwọ́ọ̀dù lọ́tùn-ún lósì, tí wọ́n sì gbé fíìmù tó gbajúgbajà jáde. Àwọn ìyá wọn ni ó kó ipa ribiribi ní ìgbésí ayé wọn kí ó tó di pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn di ìràwọ̀ òṣèré ní ọjọ́ tí òní. Ẹ dá àwọn ìràwọ̀ òṣèré wa mọ̀, ǹjẹ́ ẹ̀yin tí ẹ dá àwọn ìyá tí ó tọ́ wọn dàgbà mọ̀? Ẹ máa bá wa ká lọ bí a ṣe ń ṣe àfihàn àwọn ìyá àwọn ìràwọ̀ òṣèré wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti dàgbà, ṣùgbọ́n ojú wọn ò jọ ojú ẹni tí ó ti dàgbà tí ẹ lè mọ̀ pé wọ́n ti di grandma. Ẹni àkọ́kọ́ tí a mú wá fún wa ni Adébáyọ̀ Olúfẹ́mi Lateef, tí gbogbo wa mọ̀ sí Fẹ́mi Adébáyọ̀. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún mọ̀ sí Jẹ̀lílì. A bí Fẹ́mi Adébáyọ̀ ní December 31 ní ọdún 1978, tí ó sì ti bẹ̀rẹ̀ sí ní ṣeré àgbéléwò látìgbà tí ó ti wà ní kékeré ní abẹ́ ìtọ́ni bàbá rẹ̀ tí ó jẹ́ àgbà òṣèré Adébáyọ̀ Sàlámì, tí gbogbo wa tún mọ̀ sí Ọ̀gá Bello. Inú eré àgbéléwò tí Fẹ́mi Adébáyọ̀ ti kópa tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi dá mọ̀ ní Owó Blow. Ìyá tó bí gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Fẹ́mi Adébáyọ̀ ní Alhaja Riskat Ejide, tí ó jẹ́ ìyàwó àkọ́kọ́ fẹ́ àgbà òṣèré Ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì. A bí Alhaja Ejide ní January 13 ní ọdún 1952, tí ìyẹn túmọ̀ sí pé ọdún yìí ni grandma pé 74 years. Ìràwọ̀ òṣèré tí ó tún kàn tí a tún mú òun àti ìyá rẹ̀ wá ní Regina Chukwu, ìyẹn ọmọ Ìgbò tó ń ṣe fíìmù Yorùbá. A bí ìràwọ̀ òṣèré wa Regina Chukwu ní March 23 ní ọdún 1980 ní ìlú Enugu, tí a sì bí ìyá Regina Chukwu ní November 10. Actress Regina Chukwu ò jẹ́ kí a mọ ọdún tí wọ́n bí ìyá rẹ̀ o, ṣùgbọ́n ní gbogbo November 10 ọdọọdún ni ó máa ń ṣe àjọyọ̀ tí ó máa ń fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn, tí ó sì máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ìyá rẹ̀ bí ìyá rẹ̀ ṣe dúró tì í gbágbáágbá tí ìyá rẹ̀ bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Gbogbo ìgbà tí ìyá rẹ̀ bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni Regina Chukwu máa ń ṣe àfihàn rẹ̀ fún wa, tí ó sì máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bí ó ṣe pé ọdún míì ní òkè èèpẹ̀. Bí a ṣe ń sún sí ọwọ́ iwájú, ìràwọ̀ òṣèré wa Rotimi Salami àti ìyá rẹ̀ ni ó kàn tí a mú wá fún wa. A bí gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Rotimi Salami ní November 20 ní ọdún 1980, tí a sì bí ìyá Rotimi Salami ní June 13 ní ọdún 1964. Rotimi Salami tí ó jẹ́ gbajúgbajà ìràwọ̀ òṣèré wa ló náà ti bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré àgbéléwò láti ọdún 2007. Ara àwọn fíìmù tí a ti rí tí Rotimi Salami ti kópa ní Super Story, Papa Ajasco, Silent Night àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o. Ní gbogbo ọdọọdún ní June 13 ní ìràwọ̀ òṣèré wa Rotimi Salami ni ó máa ń ṣe àfihàn ìyá rẹ̀ fún wa ò, tí ìyá rẹ̀ bá ń ṣe ọjọ́ ìbí, tí ó sì máa ń kọ nǹkan dáadáa nípa ìyá rẹ̀. Bí a ṣe ń tẹ̀sí ọwọ́ wájú, Ìrèwọlé Ọláníyan ní ìràwọ̀ òṣèré wa tí ó kàn tí a mú wá fún wa àti òun àti ìyá rẹ̀. A bí ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan ní March 21 ní ọdún 1994. Ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan ni ó bẹ̀rẹ̀ sí ní kópa nínú iṣẹ́ tíátà ní ọdún 2014 kí ó tó di pé ó lọ kàwé ráńpẹ́ tí ó sì padà dé pátápátá ní ọdún 2019. Láti ìgbà náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré àgbéléwò lọ́tùn-ún lósì dáadáa o. Ara àwọn eré tí a ti rí tí Ìrèwọlé Ọláníyan tí ó ti kópa ní Olólùfẹ́, Lucifer, The Perfect Time àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A bí ìyá Ìrèwọlé Ọláníyan ní April 22. Gbogbo ọjọ́ tí ìyá rẹ̀ bá ti ń ṣe ọjọ́ ìbí, ìyẹn April 22, ní Ìrèwọlé Ọláníyan, ìràwọ̀ òṣèré wa, ni ó fi fọ́tò ìyá rẹ̀ síta tí ó sì mọ́ kí ìyá rẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá fún gbogbo bí ó ṣe rán òun lọ sí ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ tíátà láti fi dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀. Kódà, ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ fún àwọn olólùfẹ́ Ìrèwọlé Ọláníyan nígbà tí ó kọ́kọ́ ṣe àfihàn ìyá rẹ̀. Ṣe ni àwọn méjèèjì dàbí tẹ̀gbọ́n-tàbúrò. Gẹ́gẹ́ bí fọ́tò tí ẹ̀ ń wò tí a ṣe àfihàn fún yín yìí, báwo ni ẹ̀yin ṣe rí fọ́tò ìyá àti ọmọ yìí sí? Ṣé wọ́n jọ tẹ̀gbọ́n-tàbúrò lótìtọ́ àti lódodo? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí yín náà nínú comment section wa. Bí a ṣe ń sún sọ́wọ́ iwájú, ìràwọ̀ òṣèré tó kàn tí a mú wá fún wa ní Jídé Àwòbọ́nà, tí àpèjá orúkọ rẹ̀ ń jẹ́ Babájídé Saheed Àwòbọ́nà, tí a bí ní February 9 ní ọdún 1985. Ìràwọ̀ òṣèré wa Jídé Àwòbọ́nà ni ó bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré àgbéléwò ní ọdún 2002.
Nínú Super Story tí wọ́n pe àkọlé rẹ̀ ní Last Honour, tí ó sì tún di ẹni gbajúmọ̀ nígbà tí ó kópa nínú Jenifa's Diary tí orúkọ rẹ̀ ń jẹ́ Sam. Láti ìgbà náà ni ó ti di ìlú mọ̀ọ́ká títí di ìsìn tí à ń sọ̀rọ̀ yìí. A bí ìyá Jídé Àwòbọ́nà ní May 13. Gbogbo ìgbà tí ìyá rẹ̀ bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ní Jídé Àwòbọ́nà máa ń ṣe àfihàn ìyá rẹ̀, tí ó sì máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, tí ó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún bí ó ṣe dúró tì gbágbágbá nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kópa nínú iṣẹ́ tíátà àti eré àgbéléwò. Gbogbo àwọn tí a kà sílẹ̀ ni wọ́n máa ń kí ìyá wọn ní ìgbà tí wọ́n bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí àti ìgbà tí gbogbo àgbáyé bá ń ṣe Mother's Day. A kí àwọn ìyá àwọn ìràwọ̀ òṣèré wa pé wọ́n kú oríire o, wọ́n á túbọ̀ jẹ́ ọmọ pẹ́ o. Wọ̀nyí ni àwọn ìyá ìràwọ̀ òṣèré tí a lè mú wá fún wa. Tí ẹ bá fẹ́ ká ṣe apá kejì fídíò yìí, ẹ má gbàgbé àti jẹ́ ká mọ̀ nínú comment section wa. Ẹ ṣé tẹ̀ ń bá wa bọ̀ láti.